A dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó ní ogun tá a ní láti wà pẹ̀lú ọ̀kan gbòógì nínú àwọn olóyè ńlá nílẹ̀ Yorùbá, Báṣọ̀run Àgbàkin gbogbo ilẹ̀ Yorùbá kábàtà, olóyè Muraina Ọlánsílẹ̀ Alexandra. Ọ̀dọ̀ wọn náà ni a wà ní sáà yìí. Bàbá wa á gbé wa ìrìn àjò ọpọlọ, ọgbọ́n àti ìmọ̀ fún àwọn ìṣẹ́jú díẹ̀, ṣùgbọ́n ká tó wọnú ètò, ẹ bá kí gbogbo àwọn Yorùbá tó wà kárí ayé.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàárọ̀ òjìrè kóòtù, pàápàá bàbá wa aṣíwájú ọba aládé gbogbo Ọ̀ọ̀nìrìṣà, Ọba Adéyẹyè Ògúnwùsì, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Kábíyèsí o.
Ìgbà yín ti ń tu gbogbo èèyàn lára. Mo dẹ̀ kí gbogbo àwọn lọ́balọ́ba, àwọn aṣíwájú, títí lọ dórí àwọn baálẹ̀ ọkọ ìlú, lọ́kùnrin lóbìnrin, wípé àkókò yìí á tù wá lára o. Lágbára Ọlọ́run, ìgbà yìí a ò ní bá lọ, a ò ní rógun ajínigbé o.
Bàbá, a rí i pé lára nǹkan tí ó máa ń dẹ́rù bà àwọn èèyàn láti kọ́lé, láti ralẹ̀, òun náà ni àwọn tá à ń pè ní ajagunbalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni wọ́n ti kó sí páńpẹ́ àwọn ará bíi. A dẹ̀ rí i pé bíjọba ṣe ń pariwo sọ́nà pé àwọn ò fẹ́ wọn dínkù. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún tẹ́lẹ̀ bá ralẹ̀, tó bá débẹ̀ láàrin ọdún 3, tó bá débẹ̀, wọ́n á ti kọ́lé síbẹ̀, tó yẹ pé ó ti pé à ń gbéra lọ ní ẹjọ́, ẹ̀mí gan ń bọ́ sí lórí. Gbogbo ayé ló sì mọ̀ yín pé lára iṣẹ́ gbòógì, yàtọ̀ sí pé ẹni ilé ìgbafẹ́ gbọ̀ngàn ńlá tó lámìlaka kárí ayé, yàtọ̀ sí pé ẹni gbọ̀ngàn ńlá tó lámìlaka kárí ayé, bẹ́ẹ̀ náà ni a tún mọ̀ pé lára àwọn nǹkan tí ẹ̀ ń ṣe tọ́lọ́run gbàdúrà yín, òun náà ni ọ̀rọ̀ ilẹ̀, à ń talé, à ń talẹ̀. Ọgbọ́n wo lẹ̀yin dá sí lọ́dọ̀ yín? Nǹkan àti gbọ́ pé nǹkan ni pé Ọláńsílẹ̀ ló wọ bí àgbọ́rí, Ọlọ́run sì ní jó ṣẹlẹ̀. Ọgbọ́n wo lẹ̀ ń dá sí, àti pé kí ni ìjọba fẹ́ ṣe láti lè káwọ́ àwọn ajagunbalẹ̀ yìí kò?
Ọ ní àmúkù ẹrù ẹ wò, onísàlẹ̀ lẹ́ ń oní òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Ọ̀rọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ilẹ̀, oníkálukú ló ní ìletò tiẹ̀, ló dẹ̀ ní ẹbí kọ̀ọ̀kan tó wà nínú abẹ́ ìletò. Ẹbí tí ò bá nójú kòkòrò kò ní gbéṣẹ́ ẹ̀ lọ bá àwọn ajagunbalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ajagunbalẹ̀ abẹ́ ẹ́jẹ̀ǹtì náà ń sá sí. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn IG wa, ọlọ́pàá, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ àwọn ọlọ́pàá náà ń lò nípa ìparọ́ mọ́ni láti ní lágbájá yọ̀dá, lágbájá yọ ọ̀bẹ sí mi. Nígbà tí wọ́n bá wá gbé petition dọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ò ní gbọ́rú ẹ̀ kó má fẹ́ treat criminal. Ọ̀rọ̀ ajá sọ̀rọ̀ ọ̀lẹ̀. Gbogbo ẹni bá ti múrú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn wá, ìdájọ́ tó yẹ kó má ṣe fún ni pé ó síwájú láti wá parọ́ ọ̀nà àlùkọ̀rọ̀ yìí fún àwọn ọlọ́pàá. Tí ìjìyà bá kọ́kọ́ wà níbẹ̀ yẹn, ọmọ tí ó ń lọ parọ́, torí ìgbà míì tí ọlọ́pàá bá ránṣẹ́ pé èèyàn lẹ́ni ìwé station kó tó dé, nígbà tán ti purọ́ mọ́ ẹ pé ìwọ ló yàdá, ìwọ ló yọ̀bọ̀n, ìwọ ló wá ká, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, kẹ bá máa fi padà dé, á ti kó àwọn jàǹdùkú tọ́ọ̀gì sí orí ilẹ̀. So gbogbo àwọn yẹn, kí àwọn IG wa, àwọn kọmíṣánná wa, àwọn CP wa kán bá wa mójútó. Ilẹ̀ tí èèyàn bá rà, bó bá sì lo ọdún 10, mi ò rò pé bẹ́ẹ̀ni yẹn bá débẹ̀ ó yẹ kí wàhálà ṣẹlẹ̀ lórí ẹ̀.
Ọdún 10.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kí wàhálà ṣẹlẹ̀ lórí ẹ̀ lọ́dọ̀ ẹni. A mọ̀ pé kò sí nǹkan tí ò lè sí mistake o, ṣùgbọ́n wọn kábíyèsí wa, ọba wa, òun ni kí a bá wí, torí pé ẹni fẹ̀gùsí ṣe nọ́mọ̀.
Kò jẹ̀bi.
Kò jẹ́ èèyàn tó jàkàṣù ẹ̀bà 10, òun kọ́ ni ká bá wí o, bí òun ṣe ni tó fẹ̀gùsí ṣe nọ́mọ̀. Bí ọba bá wà ládùúgbò tí ẹnu ẹ̀dẹ̀ kálù, tájàgùnbalẹ̀ kan bá fi ṣiṣẹ́ ọ̀sẹ̀ 2 ńbẹ̀, baálẹ̀ tó wà ńbẹ̀ yẹn àbí ọba tó wà ńbẹ̀, ó yẹ kó ní gbàjarè tó máa ké lọ bá àwọn ìjọba pé òun ò fẹ́ ajagunbalẹ̀ ládùúgbò òun. Ṣùgbọ́n ńgbà míì, anóyún àgbàsíkú ọmọdé rìn ńlẹ̀, ọmọdé ló máa lọ ṣẹ́gi tán máa fi ṣe kó mọ́ àgbàlagbà. Wọ́n ní pé ó pàdé àgbà lọ́nà oníkókó ẹ̀ lọ́gbọ́n.
Ó mọ̀ bóyá wèrè gan lòun náà ṣe kó tó dàgbà. Ètò ààbò tó mẹ́hẹ̀ nílẹ̀ Yorùbá, ipa tí ọ̀rọ̀ wọn ajagunbalẹ̀ kónú ẹ̀, ó kópa kan, torí àwọn tẹ́ ẹ kó bọ́n lé lọ́wọ́ láì ṣe lẹ̀ bí bá mi talẹ̀, bá mi ralẹ̀, ó dẹ̀ ṣe máa di ohun tá ń lọ kó bọ̀n ká ń padà. Torí ẹ̀ nílé ẹjọ́ ṣe wà. Àwa ń tiwa gẹ́gẹ́ bí iléeṣẹ́ tiwa, kí ẹbí kan bá gbélé wá fún àwa pé ká bá wọn tà tàbí pé a fẹ́ rà, tá bá rí i pé ìjà wà lórí ẹ̀, ohun àkọ́kọ́ ni láti lọ bá baálẹ̀ ìlú yẹn, láti pe àwọn ẹbí méjèèjì tàbí ọba àdúgbò yẹn. Tá bá pè wọ́n papọ̀, ibi tí èèyàn ti ń sọ̀rọ̀, téèyàn bá jọmọ Yorùbá nípa traditional ìtàn, bó ṣe débẹ̀, bó ṣe nílẹ̀ títí wá dé orí generation ọ̀wọ́ tó ń pè ní tìyẹ, ẹni tó bá jó ní làákàyè àti mọ̀ pé irọ́ ni lágbájá yẹn ń pa, ẹni báyìí ló nílẹ̀. Tá bá bá wọn sọ tí ò bá yá sọ tèmi, àmọ̀ràn tí mo máa ń là wọ́n ni wípé ṣe lè ní sùúrù, bóyá lọ́dún 3 ní, ọdún 4 ní, ọdún 5 ní, àbí jù bẹ́ẹ̀ lọ, tí irú fàkájà kò fi ní sí lórí ilẹ̀ yẹn mọ́. Ohun tá a lè ṣe ni pé tí ó bá jẹ́ pẹ̀yìn lẹ́ni ilẹ̀ tẹ́lẹ̀ mọ ìtàn lẹ́yìn ẹnì ṣó ní kóòtù, gbogbo ìtàn ilẹ̀ wọn baba ńlá tiwa àti àwọn ìtàn ilẹ̀ wọn bàbá ìyá wọn bàbá tiwa, gbogbo ẹ̀ náà wọn ajagunbalẹ̀ títà tán gbà tí ohun tọwọ́ jẹ irin wa kò tí ì múlẹ̀ dáadáa, tí ò tí ì sí pé tán bá tìyàn mọ́lé a lè rí 10,000 owó bẹ́ẹ̀lì. Ṣùgbọ́n gbà tó làjú dẹ̀dẹ̀ tó bá kànrán ká lọ gbàjagunbalẹ̀ síbẹ̀, oríṣiríṣi ọ̀nà tá a wò pé a lè fi settle òun la rí pé ọ ò gbọ́. A dẹ̀ ti lọ sí kóòtù. So téèyàn bá lọ sí kóòtù lórí nǹkan yẹn tó dẹ̀ mọ̀ pé nǹkan yìí ìwọ ló ní, ibi tí ìrètí mẹ̀kúnnù àti ìrètí àwa à ń bẹ lọ́hùn báyìí wà, òun ní ilé ẹjọ́. Àwọn ilé ẹjọ́ tá a dẹ̀ sì ní nísìnyí, wọ́n ń ṣe ìdájọ́ òdodo gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ìyẹn better ju kéèyàn lọ gbéṣẹ́ fún àjàgùnbalẹ̀, kájàgùnbalẹ̀ wàá lọ kó ọ̀wọ́n ọmọ lóríṣiríṣi, wàá rí àwọn boys míì ṣe ló máa rí làlẹ́ẹ̀kẹ́ ẹ̀, ṣe ló máa rí ìmíì aráàlú òkè ni. Ọmọ tẹ́ ẹ kó bọ́n lé lọ́wọ́ tán bá ṣiṣẹ́ tán ní site yẹn, tán dẹ̀ ti mọ gbogbo kọ̀rọ̀kọ́ ń dú gbogbo ibi tẹ́ ẹ kó àwọn ajagunbalẹ̀ wọ̀, bẹ́ẹ̀ bá kó èèyàn 10 wọbẹ̀, bíi mẹ́rin sì máa padà máa ṣọṣẹ́ ládùúgbò yẹn, tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ pé fúnra ara yín lẹ fọwọ́ faná wọlé. So ọ̀pọ̀lọpọ̀ àdúrà tá ń gbà ní Nàìjíríà yìí, tó bá jẹ́ pé Ọlọ́run ń gbọ́ ni, kò yẹ kí tèmi tìyẹ́ sì jọ wà, nítorí Ọlọ́run Elédùmarè, ọ̀tá wa ní Nàìjíríà yìí bá wa lù pa, gbogbo àwọn tó ń dààmú wa ní Nàìjíríà yìí bá wa ṣe wọ́n mọ́ṣẹ́. Bẹ́ẹ̀ kí àwa ara wa là ń dààmú Nàìjíríà o. Ìwọ tó lọ pé ó lè ta wá pé kó wá bẹ́ẹ̀ túnlẹ̀ kúlé ẹ̀ ṣe, ṣé o mọ̀ pé tó bá yá ó ti mọ bóun ṣe ṣe padà síbẹ̀, sáti wọlé ẹ̀ máa ṣòro. Ìwọ tó torí ó fẹ́ gba nǹkan ní nǹkan tó lọ kó tọ́ọ̀gì, àdá, ìbọn sórí síbi tí kì í ṣe pé bàbá ẹ nílẹ̀ ń bẹ, ìyá ẹ ò nílẹ̀ ń bẹ, bá mi mójútó lẹ̀ yìí, ó dẹ̀ ṣe máa di ohun tó ń lọ yọ àdá, tó ń lọ kó boys. Ṣé béèyàn bá pawó orú ẹ̀, àlùbáríkà tẹ̀ lè wọnú ẹ̀? So èmi fàkókò ìrọ̀ gbogbo àwọn tó ń ṣerú ẹ̀, tó ń kó tọ́ọ̀gì kiri, ọjọ́ kan ọjọ́ kan ilẹ̀ máa mọ́ bá ìmíì nínú wọn tó máa kọ́ wọn tó kù lọ́gbọ́n.
Ẹ bá sọ̀rọ̀ ẹjá wò báyìí, ìyàtọ̀ ló wà nù agent àti ajagunbalẹ̀.
Èyìnbó agent, bàràǹdà ní lédè Yorùbá. Tabaníkàwò ní èdè abínibí wa, bàràǹdà. Ọ̀wọ́n tó dẹ̀ ń pè ní bàràǹdà ní alágbàtà. Nǹkan ìmú ní, ṣùgbọ́n ẹ̀yin lẹ wà ní system ẹ̀, ẹ bá mi wáyàn sí àfẹ́ ta. Ó dẹ̀ ṣe wá di ohun tí a bá máa lọ kó bọ̀ padà. Ìyàtọ̀ ẹ̀ ni pé ẹ bá mi talẹ̀ yìí, èló lẹ fẹ́ tà? A fẹ́ tà ní 500,000. Tí n bá rí tà ní ₦1 million, èmi ni mo ní 500. Ìyẹn ti jẹ́ àsọyépọ̀ MOU láàrin ìwà. Àmọ́ ńgbà tí agent bá wò títí títí tí ń gbà míì, tí ẹbí bá ti wá parọ́ fún wọn pọ̀, wọn náà wọ́n ní gbogbo bíbá nílẹ̀ Yorùbá, traditional ìtàn, ààlà ló máa fokò ọ̀lẹ́ wọn.
Ìtàn bó ṣe nílẹ̀ ńbẹ̀, ibi tó ti ṣẹ̀ wá títí wá dórí generation ìwọ tó ń pè ní tiẹ̀. Ṣùgbọ́n á di ohun pé ìwọ tó ní bá mi talẹ̀, ẹni tá a ní kó bá ní talẹ̀ gbàràn mí, àwa dẹ̀lẹ́rù ajínigbó, àwa dọkọ̀ àyà ẹni ẹlẹ́ni, àwa di ohun pé ọ̀pọ̀lọpọ̀ náà wọn tó ń gbéṣẹ́ fún wọ̀nyí náà, wọ́n máa nà wọ́n bọ̀ ni o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, abẹ́ agent ni wọ́n ń sá sí, pé agent náà wọn. Ṣùgbọ́n mo fi àkókò yìí rọ gbogbo àwọn èèyàn, ayé ti di ayé lukára bí àjèrè. Bẹ́ẹ̀ bá ti rírú ẹ̀, ẹ jáde. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn sì wà, ẹ pariwo. Bẹ́ẹ̀ bá rí tán kó bọ́n tán kàdá tí ó dẹ̀ ń ṣe pé family yẹn nílẹ̀ ń bẹ̀, ẹbí tó bá mọ̀ pé òun lòun nílẹ̀, ẹ jẹ́ kó lọ sí kóòtù, kó lọ sọ ọ̀rọ̀ ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo ilẹ̀ àwọn ẹbí wa tí wọ́n ti fi pàtì àti agbára gbà, kò sígbà téèyàn ò lè ṣẹjọ́ lórí ilẹ̀ nígbà tó bá ti mọ ìtàn bàbá ẹ̀ títí dórí bàbá ńlá ẹ̀ wá dórí ìwọ tó ń pè nǹkan ní tiẹ̀. Mi rò pé láti lọ sílé ẹjọ́ yẹn tún dàbí ajagunbalẹ̀, nítorí ẹni téèyàn pè lẹ́jọ́, ohun tó fi sùn, ẹ̀sùn tó fi sùn pé ìwọ ló ní ilẹ̀ yìí, òun náà ti gbọ́, á fèsì sẹ́sùn yẹn padà. Níwọ̀n bí ọdún díẹ̀, ilé ẹjọ́ máa ní kí ló fẹ́ ká ṣe, ohun tí mo kọ sínú ìwé yìí àti tí mo fẹ́ sọ níwájú ilé ẹjọ́ yìí, òun nìkan fi dá mi láre. Bó dẹ̀ gbé gbọ́ná bò míì, kó jẹ́ wrong side ló gbé gbà, ìwọ ló mọ̀. So èmi rò pé ilé ẹjọ́ ó dáa ju kéèyàn máa kó tọ́ọ̀gì àtàjàgùnbalẹ̀ kiri lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ ń fìyà jẹ irú ẹ̀ jẹ lákòókò yìí, kó lọ sí ọ̀dọ̀ wọn human rights tó sì jò lóòótọ́ wà, kó gbé kó ké gbàjarè, kọ́ wọn tó jẹ́ ọlọ́pàá náà, kọ́ wọn náà ṣe iṣẹ́ bí iṣẹ́, kọ́ wọn ajagunbalẹ̀ bá ti wá parọ́ láti fi múyàn, tí ọ̀rọ̀ yẹn bá wá padà já sí ọ̀rọ̀ ilẹ̀, ẹni tó kọ petition àkọ́kọ́ tó wá purọ́ yẹn, ó yẹ kí ìyà wà tó máa fi jẹ́.
Ọ̀nà náà ti gbọ́ látẹnu Basọ̀run àgbà kí gbogbo ilẹ̀ Yorùbá, Olóyè Muraina Ọlánsílẹ̀ Alexandra, ọ̀gá àgbà iléeṣẹ́ Cine Properties tó wà ní Mòwe. Àbàkálà mi tẹ̀ fẹ́ wá báyìí dòwò pọ̀, ọ́fíìsì nígbà tí wọ́n débẹ̀.
Òdú ni kò ṣàìmọ̀ fọlọ́kọ̀. Bó jẹ́ bẹ́gà lẹ ti béèrè pé ọ̀dọ̀ Alexandra lẹ́ ń lọ, kò sí problem. A wà ní òpópónà Mòwe sí Ọ̀fadà, kìlómítà 7, ládojúkọ ilé epo Total filling station.
Ọ̀nà náà ti gbọ́ látẹnu àgbà kí àtúntò àtún padà bọ̀ lọ́jọ́ mi. Ire o.